الله نصرا عزيزا. هو الذي
Àkòrí ayẹyẹ náà, èyí tí í ṣe ẹ̀kẹta irú rẹ̀ tó máa ń wáyé lọ́dọọdún, tó jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́jáde láti ilé ẹ̀kọ́ gíga Yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n pè ní "Ètò ọ̀gbìn gẹ́gẹ́ bí ọ̀nà ìdókòwò àti fún ìdàgbàsókè ní ọ̀nà tí ó lè pawó wọlé àti ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní wà." Ọ̀jọ̀gbọ́n Akínlóye Jimoh Fárìndé ti ilé ẹ̀kọ́ gíga Yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé-Ifẹ̀ àti àwọn olùbásọ̀rọ̀ pàtàkì mìíràn ni wọ́n ṣàpèjúwe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó wà ní ẹ̀ka ètò ọ̀gbìn, èyí tí wọ́n ní ó lè lé ìṣẹ́ àti òṣì jáde, tí ó sì tún jẹ́ ọ̀nà láti wá ètò ọrọ̀ ajé yàtọ̀ sí rírọ̀gbọ̀kú lé ètò ọrọ̀ ajé kan ṣoṣo. Àwọn tó ṣe agbátẹrù ètò náà ni wọ́n ń fẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí dókòwò ní ẹ̀ka ètò ọ̀gbìn. Lára ohun tó tún wáyé níbi ayẹyẹ náà ni fífún àwọn tó ti ní ipa pàtàkì tí wọ́n ti kó nípa ètò ọ̀gbìn ní àmì ẹ̀yẹ.